Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí í ṣe ọjọ́ 21 oṣù keje ọdún 2022, ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ Buhari ti wo sàkún ẹgbẹ́ òṣèlú APC bí ẹgbẹ́ tí ó ṣeéṣe kó jáwé olúborí borí nínú ìdìbò tó ń bọ̀ lọ́dún 2023. Tinubu ti sọ̀rọ̀ lórí bí àwọn bíṣọ̀bù ayédèrú ti ṣe ya wọ Àbújá fún ìfihàn Shettima. Bíṣọ̀bù ayédèrú kan ti jẹ́wọ́ pé ẹgbẹ́ APC ti ṣèlérí láti san 100,000 fún òun. Àwọn agbésùnmọ̀mí agbébọn ti pa 43 èèyàn tí wọ́n sì ti jí ọ̀pọ̀lọpọ̀ gbé lọ ní ìpínlẹ̀ Sokoto, Katsina tòun ti Taraba. Ẹnìkan tí orí kó yọ ní ti pé àwọn agbésùnmọ̀mí tí wọ́n jí àwọn gbé ti kí àwọn nílọ̀ láti má ṣe sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe jí wọn gbé lójúnà irin, ìyẹn lójúnà Kaduna sí Àbújá. Àwọn iléeṣẹ́ búrẹ́dì yìí ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lónìí bí nǹkan ti ṣe hàn. Lẹ́yìn tí ikọ̀ Super Falcons ṣe ìfẹ̀hónúhàn, Buhari fi ọwọ́ sí ìwé pé kí wọ́n san owó oṣù fún àwọn ikọ̀ náà. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa ńkọ́, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé ńkọ́ o wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lórí jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ kọ sílẹ̀ o, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá, yàrá ìpolówó ọjà rẹ̀ máa já sí. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Buhari ti wo sàkún ẹgbẹ́ APC bí ẹgbẹ́ tí ó ṣeé ṣe kí ó jáwé olúborí nínú ìdìbò èyí tó ń bọ̀ lọ́dún 2023. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari ní àná ti wípé ẹgbẹ́ òṣèlú APC ni ó ṣeé ṣe kí ó jáwé olúborí báyìí. Ààrẹ ọ̀hún sọ̀rọ̀ náà jáde nígbà tí ó ń gba àlejò ẹni tí ń ṣe òǹdùpò sí igbákejì ipò ààrẹ lábẹ́ òṣèlú All Progressives Congress APC lórílẹ̀‐èdè yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe Shettima, ìyẹn Kashim Shettima, ni wọ́n ti ṣe àfihàn rẹ̀ lánàá gẹ́gẹ́ bí ẹni tí yóò máa dupò gẹ́gẹ́ bí igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn fi hàn wípé Shettima ọ̀hún òun ló lọ kí ààrẹ Buhari lánàá lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe àfihàn ẹ̀ tán ní Àbújá. Inú ọ̀rọ̀ kan èyí tí ẹni tí ń ṣe agbẹnusọ fún ààrẹ sọ síta ni wípé Shettima ọ̀hún ni ààrẹ yóò fèsì sí àwọn ọ̀rọ̀ kan èyí tí ó sọ jáde lẹ́yìn ìgbà tí ààrẹ bá fẹ́ gbé agbára fún òun àti ẹni tí ń ṣe Bọ́lá Ahmed Tinubu. Wọ́n wípé Shettima ọ̀hún tí ń ṣe gómìnà fún ìpínlẹ̀ Borno tẹ́lẹ̀ rí ni ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè yìí. Ààrẹ ọ̀hún wá ń dúpẹ́ lọ́wọ́ Shettima fún àtìlẹ́yìn rẹ̀ lórí bí àwọn àṣeyọrí tí àwọn ṣe lórí àwọn nǹkan míì tí àwọn ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Buhari wá mẹ́nubà wípé òun yóò ṣe ìdáhùn èyí tí ó lọ́ọ̀rìn sí ọ̀rọ̀ èyí tí Shettima béèrè lọ́wọ́ òun lẹ́yìn tí òun bá ń gbàgbára fún Shettima tóun ti Tinubu ní ọdún 2023. Lọ́wọ́ kan náà, Shettima ọ̀hún ni a gbọ́ wípé ó tún kọ̀wọ́rìn pẹ̀lú ẹni tí ń ṣe gómìnà fún ìpínlẹ̀ Borno lọ́wọ́lọ́wọ́, ìyẹn Babagana Zulum, pẹ̀lú ẹni tí ń ṣe mínísítà fún ètò ọ̀gbìn, ìyẹn Mustapha Baba Shehuri. Lọ́wọ́ kan náà bẹ́ẹ̀ sì rèé, Shettima tún dúpẹ́ lọ́wọ́ Buhari tó sì wípé òun yóò ṣe tọmọ Nàìjíríà gbogbo. Tinubu ti sọ̀rọ̀ lórí bí àwọn bíṣọ̀bù ayédèrú ti ṣe ya wọ Àbújá fún ìfihàn Shettima. Ẹni tí ń ṣe òǹdùpò sí ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn lábẹ́ òṣèlú All Progressives Congress APC lórílẹ̀‐èdè yìí, ti sọ̀rọ̀ jáde bí àwọn bíṣọ̀bù ayédèrú ṣe ya wọ ibi tí wọ́n ti ń ṣe fi Shettima hàn gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ igbákejì òǹdùpò ààrẹ sí ipò ààrẹ lábẹ́ òṣèlú All Progressives Congress lórílẹ̀‐èdè yìí. Nínú ọ̀rọ̀ kan sẹ́ni tí ń ṣe ọ̀gá àgbà fún ti ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ìròyìn Fún ti ikọ̀ ìpolongo fún ti Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà, fi síta ní wípé ṣe rí àwọn bíṣọ̀bù ọ̀hún ni wọn kì í ṣe ayédèrú rárá. Ìròyìn tẹ̀síwájú pé gbogbo àwọn bíṣọ̀bù tẹ́ rí yẹn ni wọ́n jẹ́ bíṣọ̀bù èyí tó jẹ́ pé wọn ò tí ì lórúkọ púpọ̀, ṣùgbọ́n tí àwọn náà ṣẹ̀ṣẹ̀ ń dìde lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó pé gbogbo àwọn bíṣọ̀bù yìí ni wọ́n jẹ́ ọ̀gá àgbà pẹ̀lú bíṣọ̀bù lórí ìjọ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe Báyọ̀ ọ̀hún wà ní wípé ṣẹ̀rí àwọn bíṣọ̀bù yìí ni wọ́n jẹ́ bíṣọ̀bù tí wọ́n ti lórúkọ dáadáa. Báyọ̀ ọ̀hún wá ń pé òun mọ̀ wípé àwọn ẹgbẹ́ alátakò lórílẹ̀‐èdè yìí tó jẹ́ ẹgbẹ́ tí wọn kò fẹ́ rí ìmí APC sójú rárá ni wọ́n ṣe agbátẹrù ọ̀rọ̀ yìí, tí wọ́n sì fi léde sórí ẹ̀rọ alátagbà, tí wọ́n sì ń gbépò yìí ẹnu wípé àwọn bíṣọ̀bù tí wọ́n jẹ́ ayédèrú ni wọ́n wá sí ibi ìpolongo tòun ti ìfihàn Shettima gẹ́gẹ́ bí igbákejì ààrẹ ní ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè yìí. Ó wá pé ṣẹ́rí àwọn bíṣọ̀bù ọ̀hún ni wọ́n fẹ́ràn àlàáfíà tòun ti ìṣọ̀kan orílẹ̀‐èdè wa Nàìjíríà. Bíṣọ̀bù ayédèrú kan ti jẹ́wọ́ pé ẹgbẹ́ APC ṣèlérí àti san 100,000 fún àwọn, ṣùgbọ́n tí wọ́n kọ̀ tí wọ́n san 40,000. Àwọn bíṣọ̀bù ayédèrú kan tí wọ́n ya wọ Àbújá níbi tí wọ́n ti ń fi ṣe àfihàn Shettima gẹ́gẹ́ bí òǹdùpò sí ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress (APC) lórílẹ̀‐èdè yìí ní ọ̀kan nínú wọn ti jẹ́wọ́ báyìí. Ọ̀kan lára wọn tó jẹ́wọ́ ọ̀hún ní a mọ̀ sí Joseph Odaudu ni ó ti pé ṣẹ́rí ẹgbẹ́ òṣèlú ọ̀hún tí wọ́n sọ wípé àwọn yóò san owó fún àwọn ni ó jẹ́ wípé wọ́n kọ̀ láti san owó èyí tí wọ́n ní àwọn yóò san fún wọn. Wọ́n ní pé lóòótọ́ ni wọ́n sanwó, ṣùgbọ́n kò tó iye èyí tí wọ́n ṣàdéhùn rẹ̀. Ó pé wọ́n pé àwọn yóò wọ́n wá bá àwọn ní ibi tí wọ́n pè ní Eagle Square, ìyẹn ní ìdíkọ̀ Eagle Square, tí wọ́n sì fún àwọn lóúnjẹ, tí wọ́n sì ṣe àdéhùn láti san owó rọ̀gùnrọ̀gùn ọ̀hún fún àwọn, ṣùgbọ́n tí wọ́n kọ̀ lẹ́yìn ìgbà tí àwọn ṣiṣẹ́ tán gẹ́gẹ́ bí bíṣọ̀bù. Ó ní pé lóòótọ́ àwọn ni wọ́n kó aṣọ sí àwọn lọ́rùn nígbà tí wọ́n já nínú ọ̀rá kan, táwọn sì wọ̀, táwọn sì dúró déédéé gẹ́gẹ́ bí bíṣọ̀bù, ṣùgbọ́n lẹ́yìn òrẹ́yìn ó pé wọn kò san owó èyí tí wọ́n san. Bishop Joseph ọ̀hún tó jẹ́ bíṣọ̀bù ayédèrú wà ní wípé ẹ wò ó, bí Tinubu ò bá tètè máa ṣe ohun tó sọ pé òun yóò ṣe nísìnyìí, bó bá di ààrẹ, ǹjẹ́ yóò ṣe bí? Tí ẹ bá gbàgbé, ẹgbẹ́ CAN náà, ìyẹn àjọ CAN, ti fàjúrò sí irúfẹ́ ìgbésẹ̀ tí ẹgbẹ́ tí ń ṣe ìpolongo ètò ìdìbò fún Tinubu gbé yìí, wípé ó jẹ́ ìgbésẹ̀ kan èyí tí ó ń tì lójú gbà tó sì ń dá ìdọ̀tí sí àjọ CAN pẹ̀lú ti ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Àwọn agbésùmọ̀mí agbébọn ti pa èèyàn tó tó bíi 43 tí wọ́n sì ti jí ọ̀pọ̀lọpọ̀ gbé lọ ní Sokoto, Katsina tòun ti Taraba. Àwọn kan tí wọ́n fi ọ̀rọ̀ léde pé àwọn tí ó jẹ́ agbébọn ti kojú ìjà sí àwọn àgbẹ̀ lóko, tí wọ́n sì ti gbé àwọn àgbẹ̀ tó tó bíi 70 lọ ní ìpínlẹ̀ ọ̀hún. Ìròyìn pé àwọn bíi 119 ni wọ́n kọ́kọ́ lọ jí gbé ní agbègbè kan tí a mọ̀ sí abúlé Tìsàmẹ́yà tí ó wà ní ìjọba ìbílẹ̀ Abùlá Maza àti Marina ọ̀hún. Ẹni tí ń ṣe Aminu Bọ̀zá kan tí ọ̀rọ̀ sojú rẹ̀ wípé ṣẹ́rí ní agbègbè tá a mọ̀ sí Sabon Birni ọ̀hún ní àwọn agbébọn ọ̀hún tún ti ṣọṣẹ́, tó jẹ́ wípé wọ́n ṣàṣàdédé wá tí wọ́n sì gba ọkọ̀, ìyẹn mọ́tò kan, tí wọ́n sì kó gbogbo àwọn tó wà nínú rẹ̀ yàtọ̀ sí ọmọdé kékeré kan èyí tí wọ́n fi sílẹ̀. Ìròyìn ọ̀hún tẹ̀síwájú pé ní ìpínlẹ̀ Katsina náà, ní déédéé díẹ̀ ní àwọn èèyàn tí ó tó bíi mẹ́sàn-án náà ni wọ́n tún jí gbé lọ. Ìròyìn ọ̀hún tún wípé ṣẹ́rí ní agbègbè Faskari, Funtua àti Bakori ní àwọn ìṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún ti ṣẹ̀. Ní ìpínlẹ̀ Taraba náà bákan náà, ìṣẹ̀lẹ̀ míì tún ṣẹ̀ tí àwọn agbébọn náà sì tún pa àwọn èèyàn. Ẹni tí ń ṣe Rimande Shawulu, tí ń ṣe aṣòfin tí ń ṣojú Takun Usa Yangate ní ìpínlẹ̀ ọ̀hún, fi ọ̀rọ̀ náà léde wípé àwọn tó tó bíi 20,000 ní iye ni wọ́n ti sọ lẹ́nu sọ ọ̀nà nù lẹ́yìn ìgbà tí àwọn tí ó jẹ́ agbébọn yìí ya wọ ìlú ọ̀hún. Gbogbo ọ̀rọ̀ wọ̀nyí ló jáde pátápátá lẹ́nu àwọn aṣòfin ní ilé ìgbìmọ̀ aṣòfin kékeré lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹnìkan tí ọ̀rọ̀ orí kó yọ lọ́gbà àwọn ajínigbé Tí wọ́n jí gbé lójúnà Àbújá sí Kaduna nínú ọkọ̀ ojú irin ti wípé àwọn ajínigbé ọ̀hún ti kí àwọn nílọ̀ wípé àwọn kò gbọ́dọ̀ wí nǹkan kan fún àwọn tó jẹ́ oníròyìn. Àwọn kan tí wọ́n ti jábọ́ báyìí tí wọ́n sì ti sá mọ́ àwọn tí ó jẹ́ ajínigbé lọ́wọ́ tí orí kó yọ tí wọ́n sì ti wà nílé báyìí ni wọ́n ti sọ wípé àwọn kò lè wí nǹkan kan lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ajínigbé ọ̀hún. Wọ́n pé ní ìgbà tí àwọn wà lábẹ́ àwọn ajínigbé náà kó di pé wọ́n yọ̀ǹda àwọn ní kí àwọn tó san owó rọ̀gùnrọ̀gùn tí àwọn sọ. Wọ́n wípé ṣẹ́rí wọ́n sọ fún àwọn dáadáa wípé àwọn kò gbọdọ̀ sọ nǹkan kan fún àwọn tó jẹ́ oníròyìn. Wọ́n pé bí àwọn bá sọ nǹkan kan, ó ṣeé ṣe kí àmì àwọn kó bọ́ sí o. Tí ẹ bá gbàgbé, àwọn kan tí wọ́n tó bíi 120 ní àwọn agbésùmọ̀mí ọ̀hún ti fi sílẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti san owó rọ̀gùnrọ̀gùn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn wọ̀nyí tó tún kù nínú àhámọ́ àwọn agbésùmọ̀mí náà tí wọ́n jí àwọn èèyàn gbé nínú ọkọ̀ ojú irin lójúnà Àbújá sí Kaduna ni wọ́n gbọ́ wípé wọ́n ti lo ọjọ́ tó tó bíi 114 níye ọjọ́ lábẹ́ ọ̀dọ̀ wọn. Ní báyìí báyìí, àwọn ọmọ Nàìjíríà wá ń bẹ ẹni tí ń ṣe ààrẹ Muhammadu Buhari láti tètè rí sí gbígba àwọn òǹtọ̀hún jáde. Àwọn oníléeṣẹ́ búrẹ́dì gbogbo ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lórí bí nǹkan ṣe ti ṣe hán lórílẹ̀‐èdè yìí. Ẹgbẹ́ àwọn tí ń ṣe búrẹ́dì nílẹ̀ wa ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 4 péré lórí bí nǹkan ṣe ti hán báyìí. Ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ ọ̀hún, ìyẹn Babalọlá Thomas, ni ó fi ọ̀rọ̀ náà léde pé àwọn ilé-iṣẹ́ búrẹ́dì ọ̀hún ni ó jẹ́ wípé owó rọ̀gùnrọ̀gùn ni wọ́n ń sọnù lẹ́yìn ìgbà tí nǹkan hán ní orílẹ̀-èdè yìí. Wọ́n pé búrẹ́dì jẹ́ oúnjẹ kan èyí tí ó ṣe jẹ kíákíá tó sì ṣe rà lẹ́sẹ̀kẹsẹ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn tí àwọn ń ṣe àwọn kò pa tọ́rọ́ tòun ti kọ́bọ̀ lórí rẹ̀ lẹ́yìn ìgbà tí nǹkan ti hán púpọ̀ púpọ̀. Ìròyìn tẹ̀síwájú pé ẹgbẹ́ ọ̀hún wá ń bẹ ìjọba láti tètè rí sí jíjáwọ́ kúrò lórí bí wọ́n ṣe ń gba owó lórí àwọn nǹkan èyí tí wọ́n fi ń ṣe búrẹ́dì náà. Lẹ́yìn tí ikọ̀ Super Falcons ṣe ìfẹ̀hónúhàn, Buhari ti fi ọwọ́ sí kí wọ́n san owó fún àwọn agbábọ́ọ̀lù náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti fi ọwọ́ sí sísan owó fún àwọn ikọ̀ Super Falcons lẹ́yìn tí wọ́n ti kọ̀ láti ṣe ìgbáradì fún ààrẹ èyí tó ń bọ̀ lọ́nà. Ààrẹ ọ̀hún ni ó fi ọwọ́ sí sísan owó náà lẹ́yìn tí àwọn agbábọ́ọ̀lù náà ti kọ̀ láti ṣe ìgbáradì fún ààrẹ èyí tó ń bọ̀ lọ́nà tí wọ́n sì ń béèrè fún owó wọn. Ẹni tí ń ṣe olùbánidámọ̀ràn kan ní ilé-iṣẹ́ tí ń rí sí ti aré ìdárayá, ìyẹn Tóyìn Ìbítóyè, òun ló fi ọ̀rọ̀ náà léde wípé ààrẹ ti ṣetán báyìí tó sì ti buwọ́ lù ú pé kí wọ́n lọ sanwó fún gbogbo àwọn tí ó jẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún. Tí ẹ bá gbàgbé, ikọ̀ ọ̀hún ni wọ́n pèrèdé fún ti ààrẹ FIFA èyí tó ń bọ̀ lọ́nà yìí. Èyí ló pín ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Ẹ má wàá gbàgbé nǹkan o wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ ní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ gbìyànjú àti kọ sílẹ̀, ẹ tẹ̀ ẹ́ sórí aago yín o, ẹ pè wá, yàrá ìpolówó ọjà ọ̀gán òun lẹ máa já sí o. Ṣùgbọ́n ká tó máa lọ, ẹgbọ́n kókó èyí tá a kà fún yín lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Buhari ti wo sàkún ẹgbẹ́ APC bí ẹgbẹ́ tí ó ṣeé ṣe kí ó jáwé olúborí nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2023. Tinubu ti sọ̀rọ̀ lórí bí àwọn bíṣọ̀bù ayédèrú ti ṣe ya wọ Àbújá fún ìfihàn Shettima. Bíṣọ̀bù ayédèrú kan ti jẹ́wọ́ pé ẹgbẹ́ APC ṣèlérí láti san ẹgbẹ̀rún lọ́nà 100 fún òun. Àwọn agbésùnmọ̀mí agbébọn ti pa èèyàn tó tó bíi 43 tí wọ́n sì ti jí ọ̀pọ̀lọpọ̀ gbé lọ ní Sokoto, Katsina tòun ti Taraba. Ẹnìkan tí orí kó yọ ní ọ̀dọ̀ àwọn agbésùnmọ̀mí ajínigbé ti sọ̀rọ̀ wípé òun kò lè sọ ohunkóhun fún àwọn akọ̀ròyìn. Àwọn iléeṣẹ́ búrẹ́dì bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì Lórí bí nǹkan ṣe ti hàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìròyìn aré ìdárayá, àmọ́ àfihàn wípé lẹ́yìn tí ikọ̀ Super Falcons ṣe ìfẹ̀hónúhàn, Buhari ti fi ọwọ́ sí kí wọ́n lọ san owó fún àwọn agbábọ́ọ̀lù náà. Èyí ló pín ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín fún dédé àsìkò yìí. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Tí dìgbà míì, ire o.